Má bínú o, ìwọ gan fúnra rẹ, ọmọ ilé tó ti jáde wá, bẹ́ẹ̀ nìkan kò tiẹ̀ sọ fún ọ, ọmọ ọ̀dẹ̀ tó ti jáde wá, ọ mọ̀ pé ilé ogun ló ti wá. Má bínú o, ó mọ̀ pé ilé tó ti wá, ilé kì í gbọ́ kì í gbà ni. Kò sí ẹnì kankan, ẹ gbọ́ mi dáadáa, ní ilẹ̀ Yorùbá tá a bá jẹ́ ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ kí n kó tàwọn ọmọ Yorùbá pọ̀ tí ò jáde wá láti ìdílé kan tó jẹ́ ilé ogun. Ogun kan lè ju ogun lọ ni. Ogun ó lè ju ogun lọ ni. Ó wà lórílẹ̀-èdè Amẹ́ríkà, ó wà lórílẹ̀-èdè Canada, ó wà níbikíbi ní gbogbo àgbáláyé. Ìyẹn ò sọ fún ọ wípé o ti bọ́ lọ́wọ́ ogun ilé yín o. Ogun ilé yín sì ń wò pàkọ́ rẹ lọ o. Ogun ilé yín ó sì ń wo ìpàkọ́ rẹ lọ. Torí ẹ̀ mo ṣe ń ṣàlàyé fún ọ wípé rírú ẹbọ ní gbéni, àìrú rẹ̀ kì í gbé èèyàn. Oògùn ló sì lọ́jọ́ kan ìpọ́njú. Ọlọ́run Elédùmarè tó ń wò yẹn, òun ni ó lé ọjọ́ gbogbo. Ṣé wá rí àwọn èèyàn tí wọ́n ń great, táyé wọn ń dáa, tí gbogbo nǹkan ń lọ nírọ̀wọ́ ìrọsẹ̀ fún? Ṣé o mọrú èèyàn tí ń bá wọn ṣàdúà? Ṣé o mọrú èèyàn tí ń bá wọn gbàdúà lábẹ́nú? Ṣé o mọrú èèyàn tí ń bá wọn ṣètò àdúà? Tó dẹ̀ lọ jẹ́ kí n sọ fún ẹ wípé iṣẹ́ kan, ẹ̀ṣẹ́ kan ìdédé ṣẹ́ o láì jẹ́ pé ó níbi tó ti wá. Ẹ̀ṣẹ́ kan ìdédé ṣẹ́ láì níbi tó ti wá. Wàá rí ẹlòmíì, kọ́mọ́ tì mọ́ lù báyìí á ti mọ́ dún, kọ́mọ́ tì mọ́ lù á ti mọ́ dún. Ó ò ní mọ̀ wípé nǹkan tí ń lùlù fún ìròmí rẹ̀ ó ń bẹ nísàlẹ̀ odò. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ bẹ́ẹ̀. Ẹ wá mọ̀ gbọ́. Wàá wò wípé mo ti wà lórílẹ̀-èdè Amẹ́ríkà, mo ti wà ní Canada, mo ti wà ní United Kingdom, ó ti lé ní 20 ọdún, 30 ọdún. Ìyẹn ò dífá. Ẹlòmíì máa wọ orílẹ̀-èdè Canada lónìí, ó máa wọ orílẹ̀-èdè United Kingdom lónìí. Kó tó pé ọ̀sẹ̀ kan sí ọ̀sẹ̀ 2, yóò sì ti rí àánú gbà. Mo fi sọ wípé májẹ̀mú olúkálùkù yàtọ̀ síra wọn. Májẹ̀mú olúkálùkù sọ̀tọ̀ọ̀tọ̀. Ìwọ lè máa sánná ní kó máa struggle nítorí ìwé ìgbélùú. Kẹ́lòmíì sì máa yọ̀, kínú ẹ̀ máa dùn. Ayọ̀ ẹnìkan, òun ni ìbànújẹ́ ẹnìkan tó bá ti dọ̀rọ̀ ìwé ìgbélùú. Ǹjẹ́ kó o tó travel out, ṣó o béèrè lọ́wọ́ ẹlẹ́dàá rẹ kó tó di pé o lọ? Ṣó o béèrè lọ́wọ́ ẹlẹ́dàá rẹ? Ṣó o béèrè lọ́wọ́ Ọ̀rúnmìlà tí ń ṣe baba Ifá? Ṣé wọ́n ṣàlàyé fún ọ dáadáa wípé tó o bá lọ ìlú òyìnbó, wàá better àwọn ọ̀rẹ́ rẹ tó wà lórílẹ̀-èdè Nàìjíríà? Èmi tẹ́ ń wò, èmi ò gbàdúrà kí n lọ stay sílùú òyìnbó o. Àti kékeré ni wọ́n ti ń rìnà sí mi pé màá lọ Amẹ́ríkà. Wípé ìran tá a rí sí ọ, ìran Canada ni o, àti kékeré ló ti ń rìnà Canada sí mi. Ṣùgbọ́n nígbà tí mo mú ọ̀kan tí mo fi kéjì ni mo wá rí wípé, ah, ó yẹ kí n gbọ́n o, kí n gbọ́n, kí n gbọ́n bí ejò, kí n sì níwà tútù bí àdàbà, kí n ṣe sùúrù, kí n sì mẹ̀dọ̀. Mo wá ṣe sùúrù, mo wá sì mẹ̀dọ̀. Ǹjẹ́ ṣó o mọ̀ wípé ọkàn wà lórílẹ̀-èdè Amẹ́ríkà ni, ẹlòmíì wà lórílẹ̀-èdè, ẹlòmíì kan wà ní diaspora ni, búlọ̀kù ẹyọ kan lásán kò tíì bá wọn rà ní Nàìjíríà. Ẹlòmíì kan wà lórílẹ̀-èdè Amẹ́ríkà ni, ẹlòmíì kan ń ṣiṣẹ́ bí aago ni, ẹlòmíì máa ṣiṣẹ́ àárọ̀, ó máa ṣe tọ̀sán, ó máa ṣe talẹ́. Ìwọ náà wàá wo ìgbésí ayé rẹ, ṣó o better àwọn ọ̀rẹ́ rẹ tí ẹjọ́ tẹ́jọ tẹ́ tó àwọn mate ẹ tó sì wà, àwọn mate ẹ nílùú abínibí rẹ, ṣó o better wọn? Kó o wà nílùú Amẹ́ríkà, kó o wà lórílẹ̀-èdè Canada, àánú gangan la nílò. Táànú bá ti fọhùn lórí ayé ẹ̀dá, ohun gbogbo ti simple. Wàá gbọ́ mi dáadáa. Kárú ẹbọ, rírú ẹbọ ní ń gbéni, àìrú ẹbọ kì í gbé èèyàn. Kárú ẹbọ, ká bẹ ẹlẹ́dàá ẹni, ká rú ẹbọ, ká bi àwọn èèyàn tó yẹ ká bẹ̀. Ó máa ń jẹ́ kí ìrìn àjò ẹ̀dá ó tètè yá o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ń wò wípé kí ni mò ń sọ.
Ọ̀rọ̀ mi yé àwọn tó bá ní làákàyè. Àwọn kan sọ wípé táwọn bá ti jí ní kùtùkùtù ọjọ́ ayé àwọn, ọ̀pọ̀lọpọ̀ mọ́ láwọn ọ̀rẹ́ kan tán mọ́ tó jẹ́ wípé láti kékeré náà ti máa ń pariwo, "I want to go to America, I want to travel." Wọ́n dẹ̀ ṣe process, Ọlọ́run dẹ̀ bá wọn ṣe, wọ́n wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Wọ́n náà wàá wúra rẹ̀, ṣó better àwọn akẹgbẹ́ rẹ tó wà nílùú abínibí rẹ tó sì fi sílé látìgbà tó ti wà ní diaspora? Ṣé o better wọn? Ibi tí wàá ti máa wò nìyẹn o, ibi tí wàá ti máa rò nìyẹn. Tó o bá sì rò dáadáa, ǹjẹ́ ṣó o better àwọn irọ́ rẹ tẹ́jọ kúrò ládùúgbò, tẹ́jọ ń gbàdúgbò yín tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì, orílẹ̀-èdè Amẹ́ríkà, orílẹ̀-èdè Canada, ká travel out kì í ṣe májẹ̀mú tọ́lọ́run ní fún ayé wọn. O travel, o travel o, Ọlọ́run ọba mi ti ní májẹ̀mú tó solid fún ọ. Ọlọ́run ọba mi ti mọ̀ bó ṣe rìn tó bóde pàdé. Torí ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi ò kì í jìjàdù pé mo fẹ́ lọ ìlú òyìnbó. Mi ò jìjàdù ìlú òyìnbó. Bọ́ bá fún mi ní visa, báà dẹ̀ tí ì fún mi, tí mo kàn sámọ̀ ni pé I will go there one day. Màá lọ, màá mọ̀ padà ni. I don't pray it. I don't pray to stay in anywhere of the world. Kí n wá stay, kí n wá lọ bí ọdún 6, ọdún 12 ńbẹ̀. Ah, Ọlọ́run má jẹ́ kí nǹkan ó ṣe mí o. Orílẹ̀-èdè Nàìjíríà yìí, ó tẹ́ mi lọ́rùn ju kí n máa travel out lọ orílẹ̀-èdè Amẹ́ríkà. Kí n kàn lọ síbẹ̀, kí n lọ gbafẹ́ ni, kí n sì padà wá Nàìjíríà padà. Kí n lọ síbẹ̀, kí n lọ gbafẹ́, kí n sì padà wá sí Nàìjíríà padà. Wá gbọ́ mi. Ká travel lọ ìlú òyìnbó kì í ṣe barrier, kì í ṣe nǹkan tuntun, kò nítumọ̀ lójú mi. Ó lè jẹ́ bàbàrà lójú ẹlòmíì o, ṣùgbọ́n lójú Kọ́láwọlé ọmọ Aláwọdé, kò nítumọ̀ kankan lójú mi. Torí wípé if care is not taken gan, àwọn ẹgbẹ́ rẹ̀ ó ti better rẹ̀, wọ́n ti fi ọ́ lẹ̀ fáfáà. Àwọn irọ́ rẹ tó jẹ́ ẹgbẹ́ rẹ yóò ti fi ọ́ lẹ̀ fáfáà. Ok, nǹkan tí mo sì fẹ́ ṣàlàyé fún gbogbo wa rèé o. Ọlá ló bílẹ̀, ilẹ̀ ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bí olókun sànní ajé, olókun sànní ajé ló bí ẹja gbọrọgbọrọ tí ń bẹ nínú omi. Má jẹ́ kó dìgbà tí ìṣòro bá wọnú ayé rẹ kó tó sọ pé o fẹ́ sáré tọ àwọn tí ọmọ bọ́ rúbọ lọ. Má jẹ́ kó dìgbà tí ìṣòro bá dé. Ṣé ẹ rí kinní kan ni? Jésù náà ló sọ, ó ní ẹ fi ti Késárì fún ti Késárì, ẹ fi ti Késárì fún Késárì, ẹ fi èyí tí bá ń ṣe tọlọ́run fún Ọlọ́run. Ṣé ráwọn Késárì tí Jésù ń dákọ? À, ó dá yàtọ̀ o. Mo fẹ́ kó gbọ́ mi dáadáa ni. Àwọn kan pè mí, àwọn èèyàn máa pè mí sórí ètò, wọn á ní kí n ṣàlàyé ọ̀rọ̀ àwọn fáwọn. Kò sí nǹkan tó burú ń bẹ̀ fún ọmọ Yorùbá tó bá ní làákàyè dáadáa kó máa ṣètùtù lóṣooṣù. Mo ní kò sí nǹkan kan tó burú ń bẹ̀ fún ọmọ Yorùbá tó bá ní làákàyè, lọ́kùnrin lóbìnrin dáadáa. Yálà ó wà lórílẹ̀‐èdè Nàìjíríà o, ó wà ní diaspora o, kò sí nǹkan kan tó burú ń bẹ̀ kó máa ṣe ètùtù ní ẹ̀ẹ̀kan lóṣù. Torí irú ẹbọ ní ń gbé ní, àìrú rẹ̀ kì í gbé èèyàn. Rírú ẹbọ ní ń gbé ní, àìrú ẹbọ kì í gbé èèyàn rárá. Wọn náà wàá wò àtìgbà tó ti wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ṣọ́ọ̀mọ̀ kó sì ń struggle náà ni. Má bínú o. Wà àtìgbà tó ti wà lórílẹ̀‐èdè Canada, má bínú o, rántí kó sì struggle náà ni. Wà àtìgbà tó ti wà ní United Kingdom, má parọ́ o. Ṣé wọ́n gbọ́ ọmọ rò lọ́kàn rẹ̀ wípé kó o dúró sí Nàìjíríà ọ̀fẹ́ better? Torí pé kí ni nǹkan tó o fèrò sí wípé wà bá lọ́hùn kọ́ lọ padà bá? Nǹkan tó o fèrò sí pé á padà ṣẹlẹ̀ sí Ọlọ́run níre, òun kọ́ ló padà ṣẹlẹ̀ sí ọ. Struggle continue ló sì ń bá kiri. Mò ń ṣàlàyé fáwọn èèyàn. Ẹnìkan pè mí, advice mo fún ni wípé tó bá possible tíbẹ̀ yẹn ò bá gbé ọ mọ́, bóyá kó máa bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọn ì mú èèyàn sí o, wọn ì mú èèyàn sí. Mo dé padà sílùú bàbá mi o, ń gbé orílẹ̀-èdè ibi tí mò ń gbé mọ́ o. Ẹ káàbọ̀, ẹ kú ilé Nàìjíríà. Wọn ì mú èèyàn sí o, wọn ì mú èèyàn sí. Ṣùgbọ́n kinní kan mo fẹ́ sọ: ìdálùú oníṣèlú, ìdálùú nìṣèlú. Mo máa ń tẹ̀ mọ́ wa létí, ẹ má jẹ́ ká gbàgbé ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá máa kóni yọ nínú ewu lẹ́ẹ̀mọye ìgbà.
Tí wọ́n bá ń ṣoògùn sí mi, tó bá ń sa òògùn sí mi, wọ́n fi mí lẹ̀, jẹ́ kémi máa ṣe ètùtù. Bí ètùtù ọ̀bà ní pa olóògùn. Ṣùgbọ́n mo fẹ́ kó o wò ó, kó o sì rò dáadáa. Iná laṣọ eégún o, mọ̀rìwò laṣọ ọ̀sanyìn. Mo fẹ́ kó o rò dáadáa o. Mo fẹ́ kó o rò dáadáa. Látìgbà tó ti wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, kí ni achievement ẹ? Látìgbà tó ti wà ní United Kingdom, kí ni achievement ẹ? Látìgbà tó ti wà lórílẹ̀‐èdè Canada, kí ni achievement tó ti achieve? Wọn náà wò ó, ṣé èṣe bákan náà náà ni? Ìdí nìyẹn tó yẹ pé tá bá pe ẹlòmíì lórílẹ̀‐èdè Amẹ́ríkà pé ìjọba wa send owó sílé. Mo ní ẹ̀gbọ́n kan láyé ìgbà kan, tí bá ti ní kó bá wa send owó sílé báyìí, á gbé ó lè cut fóònù. Tá jẹ́ kó yé wa, á mọ̀ sọ fún wa ní pé ẹ má bínú, network ni, network ni, á dẹ̀ cut ẹ̀. Ìwọ náà máa wò ó, ṣé ò ti máa waste àkókò rẹ? Ṣé ò ti máa fàkókò rẹ ṣòfò? Bó o travel, Ọlọ́run ọba ní ètò rere fáyé rẹ. O travel o, o travel o, Ọlọ́run ọba mi dẹ́ ẹ mọ̀, ó sì ní ètò rere fún ayé rẹ. Lóòótọ́ ni wọ́n rìnà sí ọ pé wàá lọ ìlú òyìnbó, lóòótọ́ ni wọ́n rìnà sí ọ pé wàá jẹ́ èèyàn, ṣùgbọ́n ìwọ náà wàá wo opposite side ọ̀rọ̀ tá à ń sọ yìí. Olówó lọ́n tòótọ́, ṣùgbọ́n ṣó wá tí ì dé èèyàn tó tí ó tí ì débi tó yẹ kó o dé láyé? Àwọn ẹgbẹ́ rẹ ń bẹ nílùú o tán ti better rẹ o. Adérọ́pò sì ń bẹ lẹ́yìn ẹ, digbidigbi ló dúró lẹ́yìn rẹ. Ẹ wo, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Akọ́láwọlé Aláwọdé ló kọ mi. Ìkànnì Yorùbá Dùn Online TV láti mú ètò yìí wá sí ojú ìwòran yín. Èmi ò ní kú. Bóyá ìwọ náà rò ó, ṣé ìwọ náà ò ní kú? Èmi ò ní kú, ìwọ náà ò ní kú. Á jọ máa fa ìkú dẹ́gbẹ̀rà ni. 08030856986. Inú mi ìbádùn tẹ́ bá bá mi subscribe sí ìkànnì Yorùbá Dùn Online TV mi, torí wípé a mọ̀ júṣe, a mọ̀ ṣe é ṣe fún wa láṣẹ Èdùmàrè. Ẹ ṣé o, ẹ má jẹ́ ká gbàgbé ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe a máa kóni yọ nínú ewu láìmọye ìgbà.